Mo kí ẹ̀yin olólùfẹ́ mi padà bọ̀. Ní ọdún 3 sẹ́yìn, February ló pé ọdún 3, curate mi kan ní CAC, wọ́n lọ sinmi nínú Olúwa. Ó jẹ́ àwọn nǹkan kan tó máa ń dùn mí ní CAC torí àwọn èèyàn wọn ní mọ̀. Alẹ́dẹ́ àkílódé bàbá kan ní kílódé tó yẹ pé CAC ni mo máa dáhùn, CAC ni mo máa sọ̀rọ̀ lé lórí torí ìjọ mi ni. Èyí tó bá dẹ̀ ń lọ níbẹ̀ tí ò right, ó likely káwọn aláṣẹ mọ̀mọ́ nǹkan tí mò ń sọ yìí, but táwa kan bá ń sọ síta, ó likely kan gbọ́ lọ́jọ́ kan kí wọ́n kàn sí àtúnṣe. Tí wọ́n bá dẹ̀ ṣe àtúnṣe, Ọlọ́run á sọ wípé àwọn kan dẹ̀ pariwo nítorí pé wọ́n kọ́ ti kún sí ni. Pásítọ̀ mi yìí sùn nínú Olúwa. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Wọ́n sick. Mi ìmọ̀ pọ́n sick. Mo wá ní ẹ jẹ́ kí n tẹ̀ lọ wo bàbá nírọ̀lẹ́ yẹn jẹ́ ó jẹ́ Thursday. Mo dẹ̀ ṣe wá rìn rìn, mo kàn débẹ̀, mo wá wọnú ilé wọn. Tí n bá ti ń dé inú ilé, tí n bá ti ń kanlẹ̀kùn, wọ́n gbọ́ ọmọ ohùn mi, wọ́n á pè mí bọ́n ṣe máa ń pè mí. Mo wá gbọ́ mi ìgbọ́ pọ́n pè mí. Mo wá ní àmọ́ mi daddy dà? Wọ́n ní daddy wà nínú yàrá, wọ́n sick. Ah, kí ló ṣẹlẹ̀? Mo wá wọlé, mo bá wọn tí wọ́n sùn lẹ̀. Kí ló dé? Wọ́n ní àmì ìgbádùn látàárọ̀, ẹ dẹ̀ wá lọ sí hospital. Wọ́n ní mo ṣàrípọ́n ńlá aago, ẹ jẹ́ ká lọ sí hospital. Ibi tá a ti sọ pé já lọ sí hospital títí títí, bàbá alábòójútó wá, English Assembly pastor náà dé bá wa níbẹ̀. Ah, bàbá wa ní à ṣé ọ́sà náà ni ó ṣe tó bẹ́ẹ̀? Wá ní à ó yá, ó lè po ògì tútù mu. Wọ́n po ògì tútù wọn múnà. Ọ̀rọ̀ ilé yìí ni mo ṣe ń wò yìí, ó ju kíní lọ. Ẹ lọ ra omi wá. Mo set IV fluid fún wọn náà. So ó yá, ẹ jẹ́ ká máa lọ sí hospital, pé ìgbà tá máa fi dé hospital, line yẹn ti máa wà patent wọn láti lò fún wọn. Wọ́n ṣe àwọn sọ pé à mi ò lówó, mi ò lówó. Mo ní à mi ò lówó. Mo wọ̀ pé at least ó yẹ kí wọ́n dìde pé bàbá, everything ṣe. Wọ́n ṣe àwọn pé mi ò lówó. Wẹ́ mo ṣe persuade wọn tó wọn láwọn ò lọ. Ìgbà tó tó nǹkan bíi 9:30, mo lè mi ń lọlé. Ẹ bá ṣe wò ó sí, tó bá jẹ́ pé kò ṣe dáadáa, àárọ̀ ọ̀la ọjọ́ ẹ wá bá mi. Èmi ń lọ bí iṣẹ́ láàárọ̀, ẹ wá bá mi. Ìgbà tí mo débi iṣẹ́, mo rò títí títí, mo dúró dúró, wọn pè mí. Mo wá bẹ̀rẹ̀ sí pè, mo bẹ̀rẹ̀ sí pè. Fóònù ìyàwó wọn ring but kò wọn gbé títí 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 mo fi close ní 4. Mo ṣe ń bọ̀ báyìí, mi lọ lé direct, mo wá wá síbẹ̀ pé mo débẹ̀, mi ì bá wọn bẹ̀ anybody. Wọn náà wọ́n dà wọ́n náà àti òru, everything change, wọ́n ti gbé wọn lọ sí hospital tó wà lẹ́gbẹ̀ẹ́ lé. Mo lọ síbẹ̀. Ah, could you believe what I met there? Oh God. Ènìyàn Ọlọ́run ti ń lọ, ó ti ń lọ. Ọkàn mi ò gbé mọ́, ọkàn mi bàjẹ́, mo sunkún. Mo wá ní, "Daddy, ẹ jẹ́ ká lọ sí hospital." Wọ́n dárúkọ mi, wọ́n ní mi ò lọ, kò sówó. Ah, wọ́n dẹ̀ ti sọ fún mi lọ́jọ́ kan pé ọmọ àwọn first born àwọn rí admission, àwọn òró. Wọn wá wò pé èló lẹ́ ń gbà? Wọ́n ní 30,000 as a curate of a church ní CAC, ìjọ tó ti wà láyé 1930 tá à ń pariwo, curate ń gba 30,000. Omi bọ́ lójú mi. Mo wá wò pé gbogbo agbára tí n bá lè sà, a máa sà, máa gbé bàbá yìí lọ sí hospital. Mo wá pe English Assembly pastor, condition tí mo bá bàbá yìí kò tẹ́ mi lọ́rùn, ẹ jẹ́ ká lọ sí hospital. Mo wá lọ gbé báàgì mi kalẹ̀. Ìgbà tí màá fi gbé báàgì kalẹ̀ kí n padà dé, everything ti change, bàbá yìí ti dákẹ́. Mo sun ẹkún bàbá yẹn fún ọdún kan because ohun tó ń dùn mí nínú ara ni. Ẹ wá ń sọ fún mi wípé CAC ń ṣe dáadáa. CAC ò ṣe dáadáa. Ẹ ṣe dáadáa, gbàkúlàdó àdákú lówó lẹ̀ ń bá ṣe. Ó yẹ kẹ́ ẹ ti kúrò ní ìkóríta yẹn. Ó yẹ kẹ́ ẹ dúró ní ìkóríta láti mú àwọn ìránṣẹ́ Ọlọ́run kínú wọn dùn. Tí a bá gbaṣẹ́ ìránṣẹ́, kò ní ká gba ìyà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹni tó bá gba iṣẹ́ Ọlọ́run, ẹnìkan sọ fún mi pé ìgbà tó ń gbaṣẹ́ ìránṣẹ́, ìgbà yẹn lòun tó gbádùn. Ókè, àgbà tó gbaṣẹ́ ìránṣẹ́ tó ń gbádùn, àwọn tí ò wá gbádùn ńkọ́? So wọ́n gba tiwọn sí ìyà. Àsìkò tó yẹ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run CAC jẹ ìgbádùn. So pásítọ̀ tó ń gbowó kò lè tọ́ ìyàwó, kò lè tọ́jú ìyàwó, kò lè tọ́jú ọmọ. A lot of comments ni mo gbà. Ẹnìkan sọ̀rọ̀ wípé látijọ́ tóun ti fi ọkọ òun, ẹrù wọ ọrùn débi pé kò sí owó kankan, pé òun jẹ́ victim. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń pè mí tán jẹ́ ìyàwó pastors tó yẹ pé ìyà àwọn ọkọ wọn ń jẹ. Àwọn míì wá mi wá sílé, àwọn míì pè mí. Máa nǹkan pè mí láti Ondo State. Ó ní superintendent tán fún un ní zone, ó ní 30,000 ni wọ́n fún bàbá yìí. Ó nígbà tó ń débẹ̀ as a curate, lòún raise owó bàbá yìí sí 60,000. Ah, ó lóun gangan ò tiẹ̀ wá gba nǹkan kan mọ́ because kò sówó tán máa fi sanwó tòun. Òun ò gba nǹkan kan mọ́, but thank God pé teacher lòun, òun ò fi ṣe teacher kalẹ̀, òun sì ṣe teacher ni. Ẹ̀yin ọ̀dọ́, ṣe ti gbọ́ mi? Wọ́n ní ẹ fi iṣẹ́ lẹ̀, Ọlọ́run pè yín, iṣẹ́ Ọlọ́run ò ní bàjẹ́. Ṣé ẹ rí iṣẹ́ rẹ̀ tá yóò fi parẹ́ sẹ́? Iṣẹ́ rẹ̀ ò ní bàjẹ́. Ẹ gbé iṣẹ́ Ọlọ́run, ẹ gbé síbi tó yẹ kó wà. Ẹ gbé iṣẹ́ ara, ẹ gbé síbi tó yẹ kó wà. Time tó bá yẹ kẹ́ ẹ lọ ṣiṣẹ́ yín, ẹ lọ ṣiṣẹ́ yín. Tẹ́ bá padà dé, ẹ wá ti ṣe Ọlọ́run. Ṣé ọ̀rọ̀ àwọn kan wà, full time ni wọ́n rówó ń bẹ̀ ni, owó gidi ni wọ́n rí ń bẹ̀. Tán bá rówó ń bẹ̀, wọ́n á ti sá kúrò. Wọ́n rí owó ni, wọ́n rí èèyàn kó síbẹ̀ tán ń gbowó ńláńlá fún wọn. Tó bá jòkó, ìyá jẹ páàsì ẹ lórí ní orílẹ̀-èdè tá a wà yìí. Àwọn ìyàwó yẹn wá ní àwọn wọn ò fẹ́ fẹ́ wọn mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá tó sọ pé àwọn pásítọ̀ wo ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó níyàwó nínú wọn gan, wọ́n padà máa ń kọ̀ ní, wọ́n á dà wọ́n. Wọn ní wọn tó pọ̀ tíyàwó wọn ti sá lọ, tó kú bàbá pásítọ̀, wọ́n ti pọ̀ tán ti sá lọ.
Mi ò lè sọ pé yes, kan dúró síbẹ̀. Ẹ wà ní wọn mọ tí wọ́n gbà, wọn mọ tí wọ́n gbà nínú ìyà. Ẹ̀yin kan gbádùn, wọ́n ti ra mọ́tò jíìpù fún yín, wọ́n bá yín gbé yé àwọn náà ṣe némi àwọn ọmọ yín, àwọn náà bá yín ṣe ìyàwó àwọn ọmọ yín, àwọn náà ṣe gbogbo nǹkan fún ìyàwó yín. Ó ń yọ̀. Àwọn kan wá wà lábẹ́ yín, ìyàwó wọn ó ń rá àwọn ìraṣọ wọ̀. Ẹ wá ní kán mọ́ sọ̀rọ̀, ẹni kán mọ́ sá lọ, àwọn ìyàwó sá lọ, torí kò sẹ́ni tó fẹ́ yà ní tó mú ẹ̀yin tẹ̀ fi ń gbádùn. Ẹ jẹ́ kí ohun gbogbo ẹ ní kí ni màá pè scale fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Iye tẹ́ evangelist máa gbà ní ẹ̀sán láti headquarter, iye tí zonal superintendent máa gbà ní DCC máa gbà ní, kí gbogbo wọn rhyme. Ẹyẹ sọ wípé ìjọ ló máa sanwó wọn mọ́. Gbogbo owó tẹ̀ ń kó lọ sókè, kí lẹ̀ fi ń ṣe? Kí lẹ̀ fi ń ṣe? Àwọn èèyàn náà là á dáwọ́ seed of blessing tẹ́ máa kó lọ sí school yín. Kí ló dé? Àwọn pásọ̀ CAC ń jẹ ìyà, wọ́n jẹ ìyà tó pọ̀. Owó burúkú lẹ̀ ń san fún wọn. Ẹnìkan sọ fún mi lánàá pé 15,000 ló ń gbà. Ọmọ kan sọ fún mi lánàá pé 10,000 ló ń gbà. Especially tẹ bá ra àwọn olùdásílẹ̀ tán dálẹ̀, wọ́n mọ̀ fowó rádaràda gún wọn lọ́wọ́. Ara àwọn làwọn bàbá tán comment òṣì lórí péjì mi yẹn. Àwọn pásítọ̀ abẹ́ wọn, 5,000 náà fún wọn o, 5,000 àti ìyàwó àtọmọ ọmọ tọrọ wọn àṣẹ daddy daddy lábẹ́ wọn. Ọlọ́run á bí yín. Ẹ̀yin authority CAC, ẹ yí pàpàdà, ẹ sanwó fáwọn èèyàn yín, ẹ jẹ́ káwọn ìránṣẹ́ Ọlọ́run gbádùn. Ẹ yé gbé load lé àwọn church lórí. Àwọn church, owó tán bá ti dá tán kó lọ sókè yẹn, ẹ fi sanwó àwọn ìránṣẹ́ Ọlọ́run kan gbádùn. Kí là ń gbé láyé yìí ná? Ilé mo rò pé inú iṣẹ́ ìránṣẹ́ ló yẹ kéèyàn ti gbádùn jù. Tó bá jẹ́ pé iṣẹ́ ara à ń sáré wípé kán fún wa ní promotion, kán fún wa everything, iṣẹ́ tayé náà á tún mọ wáyàn bá ṣe mọ̀yàn káàkiri tó á tún mọ lu ẹsẹ̀ ká tó débi gíga. Hey, ẹ̀rù bà mí, ẹ̀rù ọ̀run tá à ń lọ. Ọlọ́jẹ́ kókàn àwọn aláṣẹ lára. Ẹ bá mi share rẹ̀ pé àwọn pásítọ̀ CAC, àwọn náà ń jìyà jù. Àwọn pásítọ̀ ECWA, wọ́n ń gbádùn. Baptist tí mo ti lọ rí, wọ́n ń gbádùn. Mo rí nǹkan tán ṣe, mo rí nǹkan tán gbé ṣe. CAC ò lè gbé ṣe. Ó bá kò níbi service àfi kó bóyá yóò padà sílé mi rent. Wọn nílé tí wọ́n kọ́ kalẹ̀ lẹ̀, wọn sanwó tó kọ́lé fún wọn. Owó tán fún wọn gan kò tó jẹun. Àwọn ìyàwó wọn máa fojú wọn rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Àwọn tó bá tún tó bá àfàwọn tó bá tọ́lọ̀ bá ṣe tán rí oore ọ̀fẹ́ kan gbà díẹ̀ tí wọ́n wà níbi tó dára, àwọn ló ń gbádùn. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ìṣítí ni. Á dára fún gbogbo yín. Ẹ bá mi ṣí àkókò àwọn aláṣẹ lára.